Orí bá ń dààmú ọdẹ, bórúkọ ọdẹ kò ní pẹran. Bórí bá sì ń dààmú àgbẹ̀, ọ̀dà kùsù kò ní ta. Orí mi mọ́mọ́ burú. Ẹ̀yin alálẹ̀ ilé, ẹ má jókòó ẹbí ó tọwọ́ mi já. Ẹ ń wò mí ràn ni.
Ara mẹ́rìírí eléyìí o. Eyín ká alú asomọ́wọ́. Ẹgbọ́n náà, kí ló ń fàkúfàánú lè yàn tó wáá fi jẹ́ pé oṣooṣù báyìí là ń sìnkú àwọn ọmọ Bọ̀dá Adélakùn?
Láti ẹ̀kọ́ gùn ọba ti pẹ́ kó kú òǹbẹ, àwọn kan ń yọkùn, àwọn kan ní rú yìí. Káàbọ̀.
Àyẹ̀fẹ́, kí ló wá? Ìta. Bàbá, ẹ wo, ẹ sọ fún ẹni mo ní kọ́ bàtà o. Kí ló dé? Èwo ló dé tẹ̀ wá lanú lẹ̀? Bàbá, ẹ sọ fún wọn o.
Dérọ̀gbà.
Bàbá, ẹ má wọ́n gbà mí. Ẹ sọ fún pé bàtà ẹ fẹ́ tó kún yẹn lọ́rùn. Ọjà ìta.
Àyànfẹ́ máa lọ, àyànfẹ́ máa lọ.
Etí ń lọ ni.
Máa lọ, máa lọ.
Nonsense.
Ẹ wo olórí ẹbí, olè jàgbà kọ́mọ́sí lójú fìrí o. Látọjọ́ tá a ti sọ̀rọ̀ ogún pínpín fáwọn ọmọ òkú ló ti di pé à ń sìnkú àwọn ọmọ òun lóṣooṣù. Ẹ wo, òjijì là gbọ́ kó aró, ọ̀sán gangan làfọ́n wọ̀. Bẹ́ẹ̀ nìkan bá ní tèkó ò dáa.
Dákẹ́sá, ọ̀rọ̀ kú òjijì wo ló tún kéèpè mọ́lẹ̀ tó tún ń sẹ́ ládùúgbò òkúta ti sin nínú ilé yìí?
Ẹ wo, ẹ fi wálẹ̀, ẹ jẹ́ wọ́n máa ṣépè. Èyí tẹ́ ṣẹ́ lánàá dà. Ẹ wo mi, fámìlì tí ó bá sọ́ra rẹ̀ lórí àwọn ogún tó wà lẹ̀ yóò wulẹ̀ kábùkù. Dérọ́gbà, ọ̀rọ̀ tó sọ ń ju ẹnu rẹ lọ. Bẹ́ẹ̀ ni, ó ju ẹnu rẹ lọ. Ṣé ká fogún yìí lẹ̀ fún yín ni? Àlàálí kùá ogún tó ń sọ̀rọ̀ nípa rẹ̀, ìkánkánú rẹ̀ kò kángun sọ́dọ̀ àwọn àyànfẹ́. Bí ọba wa kẹ́ni ọkẹ́, á pín ogún yìí, á sì pín táyànfẹ́ fún.
Ọ̀kàrẹ̀ rọ́pò níjú abáríbi gan ni bí wọlé kápẹ́tà yẹ̀fẹ́ fún mọ̀nà.
Impossible!
Pé kí nu?
Mo ní kò lè ṣeéṣe ni. Ọmọ ọkọ mọ rẹ̀ lọ́mọ ọkọ nínú ilé. Bẹ́ẹ̀ sì làwọn ọmọ àlè náà mọra wọn lọ́mọ àlè. Kí oníkálukú kó yá fọwọ́ mú ogún tó wà níkànnì ọ̀dọ́ rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀pọ̀ ni ó fẹ́ nu ẹ̀ sọ́yàn. Ṣé àkúfà lẹ́yìn tẹ̀ ń wí? Àwọ̀kú ló kù. Rọgbà, ọ̀rọ̀ pálapàla tí ń tẹnu rẹ̀ jáde yóò dáa. Àwọn wo lọmọ kọ́nú lẹ́yìn? Àwọn wo tiẹ̀ lọ́mọ àlè?
Dákẹ́sá, dérọ́gbà, kí ló ń pè? Ó dákun jàre ọmọ mi, bó o ti rí nǹkan láti ṣe.
Bẹ́tà.
Nítorí mo ò ṣetán láti fẹ̀rù mi sọ́yàn. Mo lè fẹ́.
Bàbá tó tó ṣe bí òwe, ẹ̀yin lẹ́lẹ́ni tó bá ṣẹ́gun sí igbá báyìí ní jẹ́. Mo rí yín ná, mo ní fẹ́ rù mí sọ́yàn.
Tó bàbá, kò ní bàjẹ́ o.
Ṣé wọn náà tó ń lọ ni?
Ẹ olórí ẹbí, má tún máa dọ́dọ̀ yín.
Ìjà ogun, ìjà ogun lè. Arógbogbò jẹ́ ńlé ní kiri àdánimógo jọ̀wọ́ gbani. Ìjà ogun, ìjà ogun lè.
Bàláhùn ṣe lọ́nà pásítọ̀. Ẹ wò ó, ó ti sú mi. Èmi tó jẹ́ pé wàhálà àti jẹ àti mu ni mò ń bá káàkiri. Bẹ́ẹ̀ lèmi àtẹnìkan kan ò fìgbà kankan jà sọ́rọ̀ ogun rí. Àbí? Ẹbẹ́ ni ó bá tiẹ̀ níyàwó, ṣebí ńlá ní ẹkú. Bàbá mi ò fogún kankan lẹ̀ fún wa. Débi pàtì wa máa já sí. Kí ló wá dé? Kí ló dé táwa fi kó halẹ̀ mọ́ra wa lójú oorun? Ẹ wo pásítọ̀, ó ti sú mi. Ó ti sú mi.
My brother, èmi Ọlọ́run ní kí n béèrè lọ́wọ́ yín. Irú ìgbésẹ̀ wo lẹ ti gbé tó lòdì sí ìfẹ́ òun Ọlọ́run?
Ìgbésẹ̀. Ìgbégbèsè kankan tó lòdì sí ìfẹ́ Ọlọ́run.
Ẹ wo, ẹ rò dáadáa nítorí pé ewu ń bẹ lóko lóńgẹ́.
Àbí?
Mr. Àyànfẹ́, ẹ gbà. Ṣé ẹ rí i pé àwọn èèyàn wa ti ní pákéjì gan? Kò sí ìdọ̀tí nínú ọ̀rọ̀ tiwọn náà mọ́ nítorí pé wọ́n ti já sí i.
Ẹ dẹ́kun sá, kí ló wà bẹ́ẹ̀ náà?
Herbal soap nìyẹn. Atákéré yọ̀dùn á jẹ́ bí idán ọṣẹ àwúre ni. Tẹ́ ẹ bá ti fi ń wẹ̀ láàárọ̀ láàárọ̀, ẹ mọ̀ pé Ọlọ́run fẹ́ nìkan sì jẹ́ nìkan lọ.
Ṣé pé oògùn àwúre ni?
Bẹ́ẹ̀ ni, ń lèmi náà ń lò ẹ̀rí nǹkan ni. Kẹ́yìn náà mọ yínú ọlá ló kù.
Ẹ ṣeun Mr. Alade, Ọlọ́run yóò ṣiṣẹ́ fẹ́mi náà o.
Ó gbọ́dọ̀ ṣiṣẹ́ ni.
Àmì o, àmì o, ẹ ṣe ń gan sà.
Kẹ́ ẹ kílé o.
Yes sir.
Yóò dára.
Ẹ ṣe gan o.
Rọ ẹ ti ń wẹṣẹ àwúre.
Pásítọ̀, wàhálà yìí pọ̀.
Bọ̀dá Àyànfẹ́, Bọ̀dá Àyànfẹ́, Bọ̀dá Àyànfẹ́. Ah, sẹ́wọ̀n sóore ṣe báyìí, bọ̀dá yìí ti sá lọ mọ́ ń lọ. Sẹ́wọ̀n sóore ṣe, sẹ́yìn sóore mo sóore ni bọ̀dá yìí ti sá lọ mọ́ ń lọ. Ah, mo sóore ṣe o, mo sóore ṣe, mo sóore ṣe, bọ̀dá yìí ti sá lọ mọ́ ń lọ. Ah, mo mọ̀ sóore ṣe láyé mi o. Bọ̀dá Àyànfẹ́, orí mi ti burú bá. Ẹ máa bọ̀, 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 ẹ máa bọ̀. Mo bá yín sọ lù ọ̀nkúrú mi, ẹ wá sá lọ ìsẹ̀yìn dáadáa.
Owó náà ni mo wá lọ.
Lẹ́yìn bá yín sọ́dọ̀, mo bá yín sọ́dọ̀ ni.
Owó náà mo wá lọ.
Ẹ wá kọ́ burúkú ti yín, ẹ kọ̀ ràn mí, wọ́n ti mú ọmọ mi. Ọjà ẹ̀ǹso kájọ̀dọ̀ ọ́fíìsì wọn lónìí lónìí. Ọjà ẹ̀ǹso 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 ẹ̀ǹso.
Ẹ fi mi lẹ̀, wọ́n tẹ̀lé yín, wọ́n tẹ̀lé yín ní sálọ.
Ẹ tẹ̀lé sálọ nítòní yìí. Ọjà ẹ̀ǹso wájú.
Ní sálọ.
Ọ̀gá ògo àtòrí ẹni ṣe ìwọ ṣá látòní gbà má má jẹ́ kógun ayé ó gbé mi lọ.
Àdúgbò ẹ̀yẹ́ sọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ ẹni. Mọ́níjà!
Ọ̀gá ògo àtòrí ẹni ṣe ìwọ ṣá.
Mọ́níjà! Mọ́níjà! Olóṣòlù ó ní mo kówó fún ẹ bá mọ́ mọ́.
Owó ọ̀dà.
Mọ́níjà, ẹ dákun, ẹ má bínú. Bí situation Nàìjíríà ṣe rí náà ló fà á. Ẹ sì wá máa wo, kódà àtàárọ̀ ni mo ti jáde, ọ̀rọ̀ owó yìí gan-an, ibi ọ̀dọ̀ àwọn èèyàn mi gan, kódà gbogbo ibẹ̀ náà ni mo ti wá kí nǹkan tiẹ̀ tó wá.
Mr. Ma, owó dà, owó kalẹ̀.
Nígbà mo ń ṣàlàyé fún yín mọ́níjà, ó kù díẹ̀.
Stephen.
Yes, sir.
Ọmọ yẹn wá.
Ẹ dákun mọ́níjà.
Fà fún ìyá rẹ̀. Bá mi lọ tìmọ́nú tọ́lẹ́tì. Mr. Man,
Mọ́níjà, ẹ dákun, ẹ dákun. Wọ́n sanwó yín bí n bá ti rí i.
Mọ́níjà, ṣé mo lè máa lọ?
Ẹ dákun.
Ẹni má lọ.
Ẹ dákun.
Ọ̀gá ògo àtòrí ẹni ṣe, ìwọ ṣá látòní gbà.
Ẹ dákun ọ̀gá. Ẹ dákun, ń sanwó yín. Ń sanwó yín, ẹ dákun.
Má jẹ́ kógun ayé ó gbé mi lọ.
Ẹ dákun, ẹ dákun ọ̀gá, màá sanwó yín, ẹ dákun. Ẹ dákun ọ̀gá, ń sanwó.
Ọ̀gá ògo àtòrí ẹni ṣe, ìwọ ṣá látòní gbà o.
Irú ìgbé ayé wo leléyìí?
Má ṣe kógun ayé kó gbé mi lọ.
Èmi náà. Ohun tí Mr. Alade rí gan-an nù tí wọ́n fi láwọn ràn mí lọ́wọ́. Kẹ́ẹ̀sì wa máa wo pásítọ̀. Kódà ìyìn tí ìwọ ẹsẹ̀ yìí gan jẹ̀ kan lórí.
Ẹ dákẹ́ jàre. Kí lè sọ tó ń dùn mọ́ yín lẹ́nu? Bí yẹn bá jalè lẹ́ẹ̀kan tó daṣọ àrán bora, aṣọ ò lè lọ́wọ́ lẹ́yìn àtẹnìkan. Ẹ jà sọ̀rọ̀ ogun. Ẹ wo, ẹ ti táṣà gẹrẹ.
Lọ́nà wo sà?
Ọ̀dà kó bá lè yín dáadáa. Ohun tó bá jóun, ó là á fi wí ohun. Ọmọ bàbá olówó kan nínú ìjọ kan.
Ṣadé. Bí ọba. Bí ọba. Bí ọba. Jáde, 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 jáde.
Má ṣe kú, ògo àbáwáyé. Mo ti kọjá láyé àwọn ènìyàn tó lógo. Mo ti fojú rí ayé àwọn ènìyàn tó lógun. Àṣé ogun ìjẹ́kógo ayé ẹni ó dàgbà. Àwọn ẹni mímọ́ pẹ̀lú wọn ń jà, wọ́n ń tiraka.
Ah, Chief, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ wò ó, àgbọn bí Ọlọ́run tó fi fún wa, a sì gbọ́n bí rẹ̀ tó gbà kú lọ́wọ́ wa. Ah, Ọlọ́run yóò tù yín nínú, àní rírú ẹ̀ mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní fi ọwọ́ yín gbé nǹkan kan nínú àwọn ọmọ yín sin mọ́.
Àmín.
Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò sì tó fún yín.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan, Pásítọ̀. Ẹ ṣé. Pásítọ̀, ẹ jẹ́ kí n rí yín.
Ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́ ẹ má ronú bí aláìnígbàgbọ́. Kò séèyàn tí ó mọ̀ pé ó dùn yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dákun, ẹ mú mọ́ra, ẹ mú mọ́ra.
Ẹ pẹ̀lẹ́, ẹ mú mọ́ra, ẹ pa orí, ẹ rò táwọn yòókù náà. Aṣọ tó kù ò bò yín, ẹ ní rírú rẹ̀ mọ́. Ẹ mú mọ́ra, ẹ gbé mi, ẹ gbé mi dákun.
Má ṣe kú, ògo àbáwáyé. Iná ògo má ṣe kú, má ṣe kú, má ṣe kú o. Iná ògo mi, má ṣe kú, má ṣe kú, ògo àbáwáyé. Ògo má ṣe kú o, má ṣe kú. Iná ògo mi, má ṣe kú,
Pásítọ̀, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ẹ kú àdúró tì wá. Ẹ̀mí Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Àtàná ló ti yẹ kí n wá rí yín. Pẹ̀lú promise tí mo make nípa crusade tá a fẹ́ ṣe. Owó yẹn ni.
Chief, pẹ̀lú ohun gbogbo tó ṣẹlẹ̀ sí yín, ẹ sì tún lè ṣe léyìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run yóò dì yín mú. Ẹ sì rí àánú gbà ní gbogbo ọ̀nà, ojú ò ní tì yín.
Ohun tó ṣẹlẹ̀ kò gbọdọ̀ di iṣẹ́ ìhìnrere lọ́wọ́. Ìyá yìí ní kẹ́kàn bá mi bá sọ̀rọ̀. Kó má lọ fi ìrònú ṣe ra ẹ̀ léṣe.
Ah,
Ẹ ṣeun, adúpẹ́. Ọlọ́run yóò dì yín mú. Ẹ rí àánú gbà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní mọ ìbànújẹ́ mọ́. Ẹ yà wá lẹ́nu lọ́pọ̀lọpọ̀, a sì mọ rírì rẹ̀. Ní ti madam tí ẹ ń sọ, mo gbàgbọ́ wípé kò sí ìyọnu pẹ̀lú agbára Ọlọ́run. Ẹ á bá wọn sọ̀rọ̀, Ọlọ́run sì gbà ṣàkóso. Agbára Ọlọ́run, ojú òní tì wá. Ẹ ṣé.
Má ṣe kú, ògo àbáwáyé.
Mo kí gbogbo wa pátá pé a kú iṣẹ́ takuntakun nínú iṣẹ́ yìí. Yóò dára fún yín o. Àmín. Yorùbá bọ̀, wọ́n ní bí a bá ń dàgbà, a máa ń yógun jà ni. And ajá ìwòyí ló dẹ̀ tún mi oró ìwòyí lé. Òun ló dífá fún meeting tá a fẹ́ ṣe lénìí.
Sir, àwa náà mọ̀ pé bí ò bá nídìí, obìnrin ìjẹkúnmólú, because this is not a meeting time, but ẹni tá à ń gbéyàwó bọ́ àbá ni kì í kà mọ́.
Ó kárí mọ́níjà.
Yes, sir.
Ẹ síwájú sí i, mo kí yín, ẹ kú iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ Pẹ̀lúmi tẹ́lẹ̀. So òun ni new MD wa báyìí. Mo wá fẹ́ kí ẹ fọwọ́sowọ́pọ̀ kódà ju ti ìgbà tí mo wà ńbẹ̀ lọ. Gbogbo yín pátá, kó máa dára fún yín o.
Àmín.
Ẹ Pẹ̀lúmi, sir, over to you.
Thank you very much. Gẹ́gẹ́ bí daddy ti sọ, mi wà ní fẹ́ ká ṣe ní òrojú ìyá sọmọ lóore. So màá fẹ́ ká jára mọ́ṣẹ́ dáadáa. Bíbélì sọ pé ìgbà àti àkókò ọwọ́ Ọlọ́run ló wà. And then ìgbà mìíràn ọ̀tun òun nìyí báyìí. So mo dẹ̀ gbàdúrà pé a sàn wá sí dáadáa.
Àmín.
Thank you.
Àwa náà dúpẹ́ pọ̀ ní ọwọ́ yín.
Dáṣọ́lá, Dáṣọ́lá. Aṣápàlù tuntun wáyé o. Ọlọ́run á jẹ́ kó rọ̀ wá lọ́rùn.
Yóò rọ̀ wá lọ́rùn sí ogbó ló ń ṣẹ́pọ̀ fún rere, ṣùgbọ́n o fún àwọn tó fẹ́ Olúwa ni.
Lady Evangelist Dáṣọ́lá. Ah, ah. Ẹhẹ́n. But ó rí pé ọ̀gá Hans ṣá.
Kí wọ́n nìyẹn ní ṣe o?
Kó wọn jẹ gan-an. Ah. Wo, ojú mi ń bẹ lára ọ̀gá.
Jọkẹ́, ṣé wọ́n mọ̀ pé born again ni bọ́ Pẹ̀lú mi ni? Ọmọ Ọlọ́run ni wọ́n. Ṣọ́ọ̀ṣì kan náà làjọ ń lọ. Kì í mọ̀ sọ ní kébékébé bíi tiyín. Ó jẹ́ máa lọ ta sí àgẹ̀rẹ̀. Wò ó, a jẹ́ pé òun fi iṣẹ́ rẹ̀ ṣeré nù.
Kí la sọ lọ, kí la sọ bọ̀? Ah, tó bá ṣáàdùn ní pọ̀ lọ́rọ̀ ẹ ni. Ah, ah. Ṣé kò yẹ kí n show feelings mi ni?
Gbogbo èyí tó ń ṣe yìí ò pé o. Ó jẹ́ fàyè rẹ fún Jésù. Kó o sì gbàdúrà fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ.
Ìfẹ́ Ọlọ́run. Ah, ayé tí nífẹ̀ẹ́ Ọlọ́run fàyè yìí ni.
Sẹ́kítírì Jọkẹ́, ṣé kí n bọ́ sílẹ̀ ni àbí ká máa lọ síbi tá à ń lọ?
Mo kú ráyè tí mo fẹ́ jọ mi lọ ẹ̀.
Mr. Bọ̀dé.
Yes, sir.
Ẹ kú rọ̀lẹ́.
Yes, sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Jọ́ mẹ́ta ni, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ah, ibo lẹ bá preparation yín dé báyìí?
Ah, àtìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí chief pẹ̀lú tọmọ wọn tí kò sí, ìgbà yẹn làwa ti lose hope. Tọ́ra àwọn náà wọ́n promise gbogbo owó tá a máa ná.
I see, òótọ́ ni ẹ, but ẹ nílò láti lose hope. In fact, chief ti release owó yẹn fún mi.
Nígbà wo nìyẹn, sir?
Ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ ọmọ wọn, ó ń gan ni chief ti kówó yẹn fún mi.
Ó ga o. Irú ènìyàn bíi ti Chief Bádéjọ sọ̀hún, wọ́n lẹ́mìí ẹ̀sìn àti ìfífúnni, k'Olúwa túnbọ̀ máa ràn wọ́n lọ́wọ́.
Àmín, àmín. So ẹ lọ bọ́kú lọ, ẹ lọ múra.
All right, sir.
Iṣẹ́ yẹn ò gbọ́dọ̀ jàgọ́ o.
Okay, sir.
All right.
Olùsí ọmọ ẹnu lóru lóru ní ọmọ wọlé àfi bí ọ̀rọ̀ máa dánú burúkú.
Doris. Doris. Come back. Where are you coming from?
Lọ sí birthday party ní ọ̀rẹ́ mi.
Ló ń bọ̀ ní time yìí.
Doris, ó lọ́rọ̀ gan o. Ìrìn òsì, ìrìn ránù, ó dẹ̀ ti pọ̀jù lẹ́sẹ̀. Tó bá lẹ̀ jẹ́ church program ni, wàá máa complain.
Ẹ dúró, ṣé Ọlọ́run fẹjọ́ mi sùn yín ni? Àbí kí ló dé ná? Ṣé èmi ni mo kó bá yín ni? Bọ̀dá mi, ṣe fẹ́ gbọ́? Ẹ ti ń run lé.
Èmi, èmi ni mò ń rún lé.
Bẹ́ẹ̀.
Àbí wọ́n la yé ẹ̀ rùn? Sí, ó jẹ́ tètè fayé ẹ̀ fún Jésù kó tó di kó máa late.
Ẹ wò, ẹ ti kó, ẹ ríná ríta.
Èmi ni mo kó.
Mọ́mí! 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 Mọ́mí!
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú mi?
Ìyá àbúrò, ẹ́ ṣé bí wàá tiẹ̀ kọ́kọ́ béèrè ntọ́mọ ẹ ṣe? Ah! Ó ga lára ẹ̀. Ẹ́ pẹ̀lú mi, kí ló ṣẹlẹ̀?
Daddy, ẹ wo time tí Doris ṣẹ̀ṣẹ̀ wọlé bọ̀. Ó dẹ̀ ti mọ́la all the time, party party ni. Ìyẹn ni mo bá sọ tó ṣẹnu yẹ̀yẹ̀ sí mi.
Ìyá àbúrò, ṣebí ẹ ti gbọ́ tí wọ́n lọ́mọ yín ṣe? Ẹ́ Yorùbá bọ̀, wọ́n ní jàkùmọ̀ ò kì í rìn di ọ̀sán. Ẹni a bá bí ire kan yìí rìn o. Ẹ́ ẹ̀ ó jẹ́ bọ́mọ ẹ sọ̀rọ̀.
Ṣebí yóò dẹ̀ ṣàlàyé fún ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, àbí ṣé gbogbo wọn ní sùn kí wọ́n kọrí síbì kan náà ni? Kó fún ọmọ mi sílẹ̀ kó jẹ́ kó jayé orí ẹ̀ o.
Daddy, ṣẹ̀gbọ́n kan tí mọ́mí sọ. Ṣẹ̀gbọ́n kan ẹ̀yin kan lẹ́ bá ayé rẹ̀ jẹ́. Honestly, ẹ̀yin kan lẹ́ bá ayé ọmọ yìí jẹ́. Honestly.
Ah! Òhó, pẹ̀lú mi, fi wọ́n sílẹ̀. Ó jọ máa tó wọn tì, ó máa tó yín tì.
Pásítọ̀, bàbá tó ti yìnbọn lu ọmọ kejì. Èdì rẹ o.
Èdì ni àbí àfọwọ́fà? Ah, ah. Gbogbo ẹ̀dá tó bá ń bọ́ lọ́rùn tayò tó ń dọwọ́ kúdúrú, ara rẹ̀ ló ń tàn jẹ. Ah, ah. Nítorí arínúlóde olùmọ̀ràn ọkàn ni.
Àfọwọ́fà kẹ́. Àfọwọ́fà bíi ti bò sá.
Ẹ̀ṣẹ̀ kì í ṣàdédé ṣe lásán.
Bí ìlú bá sì ń sọ̀rọ̀, a máa yẹ ẹni tó mú kọ̀ǹgọ́ rẹ̀ lọ́wọ́.
Àbájọ tí wọ́n fi máa ń sọ pé kò sẹ́ni ó méde àyàn bí ẹni ó mú kọ̀ǹgọ́ ẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ohun gbogbo tó ṣẹlẹ̀ pátápátá ló yẹ Chief Bádéjọ.
Ǹjẹ́ n ò dọ́kọ délé dání mọ́ báyìí? Ikùn mi ń jẹ̀gẹ̀dẹ̀, ó ń rẹ̀dí. Àṣé n tó dùn á máa pa ni. Ẹ gbọ́ ná, etí wo ni bá ní gbọ́? Àbí kí n tiẹ̀ lọ sọ fún pásítọ̀ ni? Ah, rárá o. Pẹ̀lú gbogbo ipò tí wọ́n á gbé mi sí nínú ìjọ, ah, mi ò gbọ́dọ̀. Ẹ gbọ́. Hey, pẹ̀lú mi nìkan ló mọ̀ kù fún mi. Àmọ́ pẹ̀lú mi dúró dáadáa nínú ìgbàgbọ́ ń tiẹ̀. Mo mọ̀ wípé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
Mo ti kọjá láyé àwọn ènìyàn tó lógo. Mo ti fojú rí ayé àwọn ènìyàn tó lógun. Àṣé ogun ìjẹ́kógo ayé ẹni ó dàgbà. Àwọn ẹni mímọ́ pẹ̀lú wọn ń jà wọ́n ń tiraka. Má ṣe kú. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú.
Mo má fojú mi sọ́nà o. Tó bá ti land bẹ́ẹ̀ ni kò kọ́ mi tó ti gbọ́ ọkọ mi.
Ìyá àbúrò, ṣé just a week seminar tọmọ ẹ ń lọ ní Port Harcourt ló ti yá ń fojú ẹ sọ́nà?
Ẹ̀yin náà ṣe o.
Dé ọba, dé ọba.
Ẹ sà.
Ẹ̀hẹ́n, tó bá ti ń drop wọn ní airport, kó wá pick mi, mò ń jáde.
Ọkọ mi, má fojú mi sọ́nà o. Bye.
Okay o, ẹ take care. Safe journey. Jọkẹ́, ẹ kò ní nice time.
Má ṣe kú.
Ìwọ ò dẹ̀ sí gate fún wọn, àbí kí ló dé?
Iná ògo má ṣe kú. Má ṣe kú o. Má ṣe kú. Ògo má ṣe kú. Má ṣe kú. Iná ògo má ṣe kú. Má ṣe kú o. Má ṣe kú. Ògo má ṣe kú o. Má ṣe kú. Má ṣe kú o. Má ṣe kú. Ògo àbáwáyé. Iná ògo má ṣe kú. Má má jẹ́ kó bọ́ mọ́ mi lọ́wọ́, má má jẹ́ kí n di dàkúdà, kò ní jẹ́ kógun ayé ó gbé mi lọ. Má má jẹ́ kó bọ́ mọ́ mi lọ́wọ́, má ṣe jẹ́ kí n di dàkúdà, Kò ní jẹ́ kógun ayé ó gbé mi lọ. Ìjà ogun, ìjà ogun lè. Orí níyọ ni ògo lè wọ́ mi bá ò tara ṣe. Ìjà ogun, ìjà ogun lè. Arógbogbò jẹ́ ńlẹ́ ní kiri àdánimógo jọ̀wọ́ gbani. Ìjà ogun, ìjà ogun lè. Ọ̀gá ògo àtòrí ẹni ṣe, ìwọ ṣá látòní gbà, máma jẹ́ kógun ayé ó gbé ní lọ. Ọ̀gá ògo àtòrí ẹni ṣe, ìwọ ṣá látòní gbà o.
Dí ọba. Dí ọba. Wọ́n gbé.
Má ṣe jẹ́ kógun ayé kó gbé mi lọ. Ìjà ogun, ìjà ogun lè. Orí níyọ̀ ni ògo lè wọ́ mi bá ò tara ṣe láyé.
Wá sílẹ̀kùn fún mi jọ.
Ìjà ogun, ìjà ogun lè. Arógòbògò jẹ́ ńlẹ́ ní kiri àdánimógo jọ̀wọ́ ò gbani. Ìjà ogun, ìjà ogun lè. Mo ti kọjá láyé àwọn ènìyàn tó lógo. Mo ti fojú rí ayé àwọn ènìyàn tó lógun. Àṣé ogun ìjẹ́kógo ayé ẹni ó dàgbà. Àwọn ẹni mímọ́ pẹ̀lú wọn ń jà wọ́n ń tiraka. Má ṣe kú. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú. Ògo àbáwáyé mi. Má ṣe kú. Má ṣe kú. Iná ògo mi. Ah. Má ṣe kú. Ògo àbáwáyé. Tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ayé àti àwọn tó tẹ̀dó síbẹ̀. Àwọn tó tẹ̀dó sáyé nípaná ògo. Àwọn tó tẹ̀dó ní gbógun ìjà ogun. Iná ògo má ṣe kú. Má ṣe kú. Má ṣe kú o. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú. Ògo àbáwáyé. Ògo má ṣe kú o. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú o. Má ṣe kú. Ògo àbáwáyé. Iná ògo má ṣe kú. Má ṣe kú. Má ṣe kú o. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú. Ògo àbáwáyé. Ògo má ṣe kú. Má ṣe kú. Ògo àbáwáyé. Iná ògo má ṣe kú. Má ṣe kú. Má ṣe kú o. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú.
Hello? Yes. Kí ló ṣẹlẹ̀? Ah.
Iná ògo má ṣe kú. Má ṣe kú o.
Okay.
Má ṣe kú.
Okay. Wá sílẹ̀kùn fún mi, wá sílẹ̀kùn fún mi jọ.
Mo ti kọjá láyé àwọn ènìyàn tó lógo. Mo ti fojú rí ayé àwọn ènìyàn tó lógun. Àṣé ogun ìjẹ́kógo ayé ẹni ó dàgbà. Àwọn ẹni mímọ́ pẹ̀lú wọn ń jà wọ́n ń tiraka. Má ṣe kú. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú. Ògo àbáwáyé mi. Má ṣe kú. Má ṣe kú. Iná ògo mi. Ah. Má ṣe kú. Ògo àbáwáyé. Tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Bàbá.
Ayé àti àwọn tó tẹ̀dó síbẹ̀.
Bàbá.
Àwọn tó tẹ̀dó sáyé
Ṣé Chief Bádéjọ kọ́ nìyẹn ni?
Bẹ́ẹ̀ ni, àwọn náà ni.
Ẹ sọ fún wọn pé mo wà nílé ni.
Mo sọ fún wọn bí wọ́n ti wọlé ni aago wọn dún, bí aago wọn ṣe dún tí wọ́n sọ̀rọ̀ tán ni wọ́n tún padà jáde.
Ok, kò sí ìyọnu, máa pè wọ́n lórí sẹ́ẹ̀tì, ẹ lọ́ máa ṣiṣẹ́ yín.
Má ṣe kú, ògo àbáwáyé.
What now? Eh? What for? What? Ah. Daddy, no, don't. Daddy, don't. Daddy, don't. Daddy, don't.
Ìjà ogun, ìjà ogun lè. Orí ní yọ ní ògo lè wọ́ mi bá ò tara ṣe. Ìjà ogun, ìjà ogun lè. Arógbogbò jẹ́ ńlẹ́ ní kiri àdánimógo jọ̀wọ́ gbani. Ìjà ogun, ìjà ogun lè.
Pásítọ̀, ẹ wá yé mi lóde. Àṣé ẹni ọmọ sin lójú mo ṣòwò, mo sì sọ ti ara mi.
Àṣẹ ogun ìjẹ́kógo ayé ẹni ó dàgbà.
Chief, ẹ má torí n tó ń ṣẹlẹ̀ yìí kẹ́ ẹ sí ọ̀rọ̀ sọ síra yín o. Ṣe rí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ pátápátá, ó yí Ọlọ́run o.
Pásítọ̀, Ọlọ́run nìkan kọ́ ló yé. Ó yé mi náà, ó yé mi. Mo fọwọ́ ara mi ṣera mi ni.
Bíi ti báwo?
Nígbà tí nǹkan ò lọ déédéé, a gbàdúrà, ó dàbí ẹni pé àdúrà ò gbà. Ni mo fi wọ́gbọ́n dá sí i. Wo, ọ̀yá wa máa lọ.
Ẹja sì kù sí i.
Ah, ẹni nìkọ́, ìníkọ́ yẹn next time. Next time ọjọ́ ti lọ, wá máa lọ. Mo fẹ́ lọ sí ẹ̀kọ́. Wow.
Tí ó sọ pé ó máa fún mi pa.
Máa lọ, mo ti gbọ́ next time.
Bóò ní ṣé iṣẹ́ ti ṣe?
Bẹ́ẹ̀ ni bàbá. Ṣé rí bàbá? Nígbà tí a parí, èmi àti ọmọ tá a jọ lájọṣepọ̀, mo mú kinní tẹ fún mi ibi tí mo tọ́jú ẹ̀ sí ní abẹ́ bẹ́ẹ̀dì, tọ́jú ẹ̀ sápò. Ṣé rí nígbà tí ilé ò fi mọ́, ìgbà tẹ́ gbé fún mi yìí, tí mo rí nínú rẹ̀, ó bà mí lẹ́rù gan.
Èmi ẹlẹ́jọ́ kà ni, èmi ò gírí àlàpà tí dúró tìkanra tìkanra. N ò ṣe tì rí. Ìwọ mọ̀ wípé bẹ́ẹ̀ kí ọmọ ẹranko ọ̀bá bàjẹ́, tọ́mọ èèyàn ò lè dùn. Wò ó, orí tiẹ̀ ti sọ renu. Bọ́ bá dọ̀la, ọ̀ wá gbaṣẹ́ rẹ̀.
Bàbá, ṣé nǹkan kan ọ̀sán lè ṣe Níkẹ́?
Ìwọ sì ní jẹ́ Níkẹ́.
Àní ọmọ tí èmi àti ẹ̀ jọ lájọṣepọ̀.
Wo mẹ́wàá ó ṣe é, ilé ọ̀nà ò lè mọ́ bá lókè ìpẹ́.
Bàbá, ẹ sọ fún mi báwọn. I'm a Christian. Bóun ni mo ṣe máa lókun èèyàn lọ́rùn? Tí bẹ́ẹ̀ wọ àwúre lẹ sọ pé ẹ fẹ́ ṣe fún mi.
Àwúre náà ni. Wo tí n bá ti pèlò yòókù, wọn ó gun mọ́sẹ̀ dúdú, èyí ń lèmi ò fún wọ́tọ́ lọ máa fi wẹ̀. Ẹ wo lówó bá dé, àwa ò máa náwó lọ lókù.
Bàbá, ṣé nǹkan kan ọ̀sán lè ṣe mí?
Nǹkan ò ní ọ́ ṣe. Àwọn kàn jẹ́ wípé nǹkan ọmọkùnrin rẹ kò lè lọ́mọ mọ́.
Bàbá, ẹ sì ní nǹkan ò ní ṣe mí.
Ibi ò débò olóò ti lọ́mọ mẹ́ta ńlẹ̀ tẹ́lẹ̀. Èèyàn náà tó.
Bàbá, bàbá.
Wo èmi ò ráyè àròyé o. Ó yóò máa lọ tó bá di lọ́la kó wá gbaṣẹ́ rẹ̀.
Unbelievable. Chief, ṣé pé ẹ ṣoògùn owó ni?
Pásítọ̀, n ò mọ̀ pé bó ti máa rí rèé.
Ẹ wáyé mi lóde. Níṣe ni mo rò pé tí mo bá ti ń fowó sílẹ̀ fún iṣẹ́ Olúwa kò ní sí ìyọnu.
Ah! Èèyàn mẹ́ta ń dúró méjì méjì. Bẹ́ẹ̀ kò sí ẹnìkan tó lè tu Ọlọ́run lójú. Ọlọ́run kọ́kọ́ gba Ébẹ́lì kó tó di pọ́ gbọ́rẹ́ rẹ̀. Ẹ gbọ́n tí Bíbélì wí ni. Ìwé Pétérù kejì orí 1 ẹsẹ̀ 3 tí ẹ sí ẹsẹ̀ 5. Ó ní bí agbára rẹ̀ bí Ọlọ́run ti fi fún wa ní ohun gbogbo tí í ṣe ti ìyè àti ti ìwà bí Ọlọ́run nípa ẹ̀mí ẹni tí ó pè wá nípa ògo àti ọlá ńlá rẹ̀, nípa èyí tí ó ti fi àwọn ìlérí rẹ̀ tí ó tóbi púpọ̀ tí ó sì ṣe iyebíye fún wa pé nípa ìwọ̀nyí ni kí ẹ̀yin kí ó lè di alábàápín nínú ìwà Ọlọ́run nígbà tí ẹ̀yin bá ti yọ kúrò nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé nípa ìfẹ́kúfẹ̀ẹ́. Àti nítorí èyí náà pàápàá ẹ máa ṣe àìsinmi gbogbo, ẹ fi ìwà rere kún ìgbàgbọ́ àti ìmọ̀ kún ìwà rere. Chief, ẹ fi ìgbàgbọ́ lẹ̀, ìwà rere lẹ̀ ń lépa. Ah! Ìgbàgbọ́ ojú lásán lẹ̀ ń ṣe, ìgbàgbọ́ asán tí ò jẹ́ ìtẹ́wọ́gbà.
Ah! Pásítọ̀, mo ṣe àṣedànù. Ah! Mo dáràn o. Ah!
Bá chief o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, torí pé chief ló yọjú sí ogun tí kìí ṣe tirẹ̀ lójú orí ìjà ogun torí ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 17, ó ní bí àwa bá jí ọmọ, ǹjẹ́ ajogún ni àwa, ajogún Ọlọ́run pẹ̀lú Kristi. Ó ní pé bí àbó bá ṣe pé àwa bá bá a jìyà, a ó ṣe wá lógo pẹ̀lú rẹ̀. Àbàtọ̀ tí olùkọ́ ní ká kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, pé ètò bá kù òun ó fi kún fún wa.
Ìjà ogun. Àwọn pásítọ̀, nǹkan kan sì tún tójú sú mi nínú ọ̀rọ̀ yìí o. Kò yẹ kéde èṣù lágbára lórí pẹ̀lú mi nítorí pé ó dúró nínú ìgbàgbọ́ dáadáa.
Òtítọ́ ni, ṣùgbọ́n orí asúpó kò ní jẹ́ kọ́lọ́kùnrin ó yé e. Bẹ́ẹ̀ sì ni ègún kàkẹ́ wà láì nídìí. Bógiri ọ̀bá sì lànà, aláǹgbá ò lè wọ bẹ́ẹ̀. Àwọn ìbéèrè ló ń jà gbùdù lọ́kàn oníwàásù wọn ká ṣe rí ó tó tú.
Hello, Dáṣọ́lá. Báwo ni? Eh, ah. Eh. Ah. Wo, àfìgbà tí mo mú kùnú mi ṣẹ o. Eh, èmi àti pẹ̀lú mi jọ sùn mọ́júmọ́ lénìí ni. Ah. Eh. In fact, mo gbádùn ẹ̀ gan-an. Eh. Ó yà ẹ́ lẹ́nu. Ah. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu ọ̀rẹ́. Ó jẹ́ ètè fọgbọ́n kú gbàgbọ́ ẹ̀ kó tó lè sọ̀rẹ́. Ẹ ẹ jádànù jọ ọ̀dẹ̀.
Kí n dìdàkudà.
Sí ìwé Róòmù orí 8, ẹ̀ka láti ẹsẹ̀ 29 sí 45.
Ǹjẹ́ kí ni àwa wá wí sí nǹkan wọ̀nyí? Bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò kọjú ìjà sí wa? Ẹni tí kò dá ọmọ òun fúnra rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, yóò àti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́. Ta ni yóò ka ohunkóhun sí ọrùn àwọn àyànfẹ́ Ọlọ́run? A máa ṣe Ọlọ́run tí ń dáre. Ta ni ẹni tí ń dẹ̀bi? A máa ṣe Kristi Jésù tí ó kú. Kí á ṣàkókò wípé tí a ti jí dìde kúrò nínú òkú, ẹni tí ó sì wà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run tó sì ń bẹ̀bẹ̀ fún wa. Ta ni ó yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú ni, tàbí wàhálà, tàbí inúnibíni, tàbí ìyàn, tàbí ìhòhò, tàbí ewu, tàbí idà.
My brother, bí a bá wà nínú Ọlọ́run, ta ni yóò dojú ìjà kọ wá? Ṣùgbọ́n kíkúrò nínú ìfẹ́ Ọlọ́run, ikú ni, kódà àkúfà ni pẹ̀lú. Nítorí ẹlẹ́ṣẹ̀ ti ní ogún tirẹ̀ náà lọ́dọ̀ Sátánì, nítorí pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n àyànfẹ́, ìwé Fílípì orí 1 ẹsẹ̀ 6, ó ní èyí sá dá mi lójú pé ẹni tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú yín yóò ṣàṣepé rẹ̀ tí dọjọ́ Jésù Olúwa. Àwọn ẹ̀gbọ́n Joseph wọ́n tà sílé Pọtifárì, láti lé Pọtifárì ó dọ̀gbẹ̀ wọn. Nípa ìpamọ́ra àti ìfàyàrán rẹ̀ látọgbà ẹ̀wọ̀n dé ipò àṣẹ. Nípa ìpamọ́ra yìí kan náà ni Dáníẹ́lì ló ṣe kọ̀ láti má fóúnjẹ àdúdú rí ọba bá ara rẹ̀ jẹ́. Kìkìdá kí o ní ìpamọ́ra àti ìfàyàrán.
Mo ti kọjá láyé àwọn ènìyàn tó lógo. Mo ti fojú rí ayé àwọn ènìyàn tó lógun.
Olúwa,
Àṣé ogun ìjẹ́kógo ayé ẹni ó dàgbà.
ẹ ràn mí lọ́wọ́. Olúwa,
Àwọn ẹni mímọ́ pẹ̀lú wọn ń jà, wọ́n ń tiraka.
ẹ dáríjì mi.
Má ṣe kú.
Ẹ ṣàánú fún mi, Olúwa. Mo mọ̀ pé mo ti tàsé àgẹ̀rẹ̀,
Má ṣe kú. Má ṣe kú.
ṣùgbọ́n ẹ fàánú gbà mí.
Má ṣe kú.
Olúwa, ẹ ràn mí lọ́wọ́. Bàbá ń fẹ́ sọ nípa mi nù. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ìlépa mi nù.
Tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó síbẹ̀.
Kí n má ṣe sọ ibi tí mò ń lọ́nà.
Àwọn tó tẹ̀dó sáyé nípa. Mo ti kọjá láyé àwọn ènìyàn tó lógo. Mo ti fojú rí ayé àwọn ènìyàn tó lógun. Àṣé ogun ìjẹ́kógo ayé ẹni ó dàgbà. Àwọn ẹni mímọ́ pẹ̀lú wọn ń jà, wọ́n ń tiraka. Má ṣe kú. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú. Ògo àbáwáyé mi. Má ṣe kú. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú. Ògo àbáwáyé. Tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó síbẹ̀. Àwọn tó tẹ̀dó sáyé nípa náà ògo. Àwọn tó tẹ̀dó ní gbógun ìjà ogun. Iná ògo má ṣe kú. Má ṣe kú. Má ṣe kú o. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú. Ògo àbáwáyé. Ògo má ṣe kú o. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú o. Má ṣe kú. Ògo àbáwáyé.
Ṣe kú. Má ṣe kú. Má ṣe kú o. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú. Ògo àbáwáyé. Ògo má ṣe kú o. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú o. Má ṣe kú. Ògo àbáwáyé. Iná ògo má ṣe kú. Má ṣe kú. Má ṣe kú o. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú. Ògo àbáwáyé. Ògo má ṣe kú o. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú o. Má ṣe kú. Ògo àbáwáyé. Iná ògo má ṣe kú. Má ṣe kú. Má ṣe kú o. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú. Ògo àbáwáyé. Ògo má ṣe kú o. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú o. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú. Má ṣe kú. Ògo àbáwáyé. Ògo àbáwáyé. Má ṣe kú. Má ṣe kú. Iná ògo mi. Má ṣe kú. Ògo àbáwáyé. Tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó síbẹ̀. Àwọn tó tẹ̀dó sáyé nípa náà ògo, àwọn tó tẹ̀dó ní gbógun ìjà ogun. Iná ògo má ṣe kú.